Exactly. I want to know the causes. But there is a reason for the government to say they go exhume. After exhuming, we don't go see the results. Why am I rush? So we need to be hold on until the justice. Thank you.
Thank you, sir.
Thank you very much, Daddy. And that is it. I'm talking to my mom before she. This is Mommy Rich Grace. Mommy, what do you think about today's inquest?
Wonderful session. And I always like to say something, that we do not come here and take every time as if we have wasted it. We have to be patient. When we're talking about justice, it requires utmost patience. I've always said that and I will repeat it. We have to be patient and then we will get there. Today we can see that.
Ẹ jọ̀ọ́, bá wa share lórí Facebook, ẹ jọ̀ọ́, bá wa share.
And
Ẹ bá wa share, ẹ bá wa share lórí Facebook.
Schedule, which is not too far anyway. All are scheduled in the month of August, and that's a plus. At least for the magistrate at this time. We've been having the coroner maybe monthly before, but now the application will be taken on the 16th, and the bail appearances will be on the 23rd, which is quite encouraging. So I just want to counsel everybody that Mohbad is going to get justice. There's no, all the outcries, the noise for he has to be buried. Being buried means the evidence and all has been buried already. So we want to have the DNA, we want to have the pathologist report and all of that. And so we believe as long as we are resolute, we will get to where we are going. Thank you.
Are you assured that by that next 26th, we are going to get the exact report of what killed
Definitely, because it is assured by the DPP officer that even if the pathologist is not around, there's somebody that is going to stand there. We have that.
Thank you, ma'am.
So much.
Thank you so very much. I am here with a barrister, the get, and is a brother, a man who has been so, who stands so very firm concerning the ongoing coroner inquest. I will be putting just one or two questions to him. You can see he's here with mom, the barrister as well. So we move together when we borrow just little time from him while I give the update concerning the ongoing saga for now.
Okay.
Good afternoon, sir. I'll be putting to you, sir, today's sitting. What do you think, and how will it goes with you concerning the short adjournment?
Well, it shows that the matter is progressing, and today was supposed to be for cross-examination of the pathologist. However, the pathologist was unable to come around today, or didn't come around today, and the matter. And however, there have been a pending application that, and there have been pending applications before the court. The court has adjourned till the 16th for hearing of the pending applications, and definitely we are aware of the fact that there are other witnesses that will be coming on the court to court on that day. So that's the basis of the day will be for the hearing of pending applications and taking up other witnesses that are to give their testimonies or cross-examine before the court.
Nǹkan tí mo fẹ́ gbọ́, mo ti gbọ́ ẹ̀.
There's another application being filed, which I heard about concerning the witnesses that should be invited. I don't know if you have any idea of all these witnesses that should be invited.
Well, there's a contention that there are witnesses that have not, that have just come into the matter and have given their account, and those witnesses' testimonies somewhat contradicts testimonies of persons that have come to give their account before now. So the contention of those witnesses are that they have the right to also cross-examine because their counsels, they are represented by counsels, and their counsels has insisted that they have the right to cross-examine those witnesses since they have also brought their witnesses forward before the court to be examined and cross-examined. So, and that's the contention of the counsels agitating for or inviting those witnesses to be cross-examined based on their testimonies that have been given before now in court.
All right.
Thank you so very much. The case is adjourned to 16th of this month, August, for the hearing of applications.
August.
While the cross-examine
So nǹkan tó fẹ́ gbọ́ láti gbọ́ yẹn, 16 of August. So wọ́n dẹ̀ nìkan kó àwọn lọ arrange fún àwọn suspect tó fẹ́ kó wá, àwọn bíi Naira Marley, Sam Larry, Jamon Jago, Raymond Jago, àwọn Raymond Jago, Raymond wàhálà, nurse Fèyísàrà o bọ́ ibẹ̀. Ẹ ló ẹ̀yin ìyá mi òṣòro ǹgà òjò lóró náà múgi o, òjò láṣẹ tọ́ múlẹ̀ o, tọkẹrẹ bàbá sígbó ẹnu ẹ̀ ló fi ń pọlọ́dẹ o. Ìwọ nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, mi ò ní kó o kú o, mo ní kó o gba ají tètè ní teku teku kiri kan, kó yá máa bọ̀, kó máa bọ̀ láàrin wá sí. Fèyíṣará Ògèdèǹgbé o, ẹlẹ́ẹ̀kejì rẹ o, tí bá pẹ́ ẹlẹ́ẹ̀kẹta, tá a bá pòkú pópó, alàyè ló ń dáhùn. Tá a bá pòkú ní pópó, alàyè ló ń jánù ló ń dáhùn. Òjò lóró náà múgi, òjò láṣẹ tọ́ múlẹ̀, tọkẹrẹ bá ba sínú gbó báyìí, ẹnu ẹ̀ fúnra rẹ̀ ló fi ń pọlọ́dẹ o. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé o, bọ́bí báyìí, tó bá bí ẹ̀dá kó má yọjú lọ́sẹ̀ yìí. Òní ní tó òní ní Wednesday, mo fún ẹ di Friday. Wàláì tàláì, pípè tí mo pẹ́ ẹ, tó bá fẹ́ lọ dá òní ibi tí ò dáa sórí, tó bá dá mi lóhùn, kó má lọ jẹ́ Mọdákẹ́kẹ́ la gbé yẹn máa gbé ẹ lọ. Ó gbọ́, mo fún ẹ di Friday. A ní kóòtù lọ́ndì 16, kó jẹ́ kórí ẹ pé kí ni 16 yẹn bọ́ sí náà? 16 yẹn bọ́ sí 16, ọjọ́ Friday. Ẹni bá jẹ́ lábẹ́ Jímọ̀ wo ló máa pè é lọ́jọ́ ńlá.
Ṣé lóṣù yìí náà?
Lóṣù yìí ni. Wo, ẹ sọ fún nọ́ọ̀sì, ẹ̀ẹ̀mẹ́ta mo ti pè yẹn, tí tó bá dáhùn báyìí, ó lè jẹ́ Mọdákẹ́kẹ́ ló ti máa lọ dáhùn. Wàhálà ti tiẹ̀ nìyẹn o. Kó yá tètè yọjú síta. A ní kóòtù ní next week. Next week máa ní. No, next week kọ́.
Rárá sí ara next day 18, ending of next week day 18. So next week ni next week Friday.
Yes, next week Friday ni. Ó tiẹ̀ dá, wọ́n tiẹ̀ mọ the right pé wọ́n lè ṣọ́ ọ́ lè fún yàn ní short time báyìí. Èwo wá lóṣù kan, oṣù 8 tó ń lò tẹ́lẹ̀.
Mr. Latisne, ta ló máa lọ ṣe? Ọba àwọn ọlọ́pàá ló máa mú nọ́ọ̀sì wá ní àbí lọ́ọ̀yà?
Ìyẹn láti mọ̀ báyìí o. Good question lẹ́bẹ̀rẹ̀ o. Ṣé láti ṣé ó máa dá lọ fúnra rẹ̀ ni àbáwọn ọlọ́pàá ló máa gbé wá?
Ìgbà tán ni wọn máa dírẹ́sì.
Rárá sí o.
Mo ń gbọ́.
Ọjọ́ tí òkété bá rí iná níwò ilẹ̀, ọjọ́ náà ló máa ń bẹ́ jáde. Fèyí Ṣara Ògèdèǹgbé o, ó yá, ilẹ̀ tí mọ́ bá òkété rẹ o, jáde síta kó gbọ̀nà kóòtù lọ. Fẹsẹ̀ ara ẹ̀rìn dé kóòtù.
Last proceeding was somehow being
Ṣé màmá ẹ̀ tó ń pariwo ń jọ yẹn sì fẹ́ sọ pé òun ò gbọ́ pé wọ́n ń wá o?
A máa fún wọn nígbà tí reset ni.
Ó lè ní wọn, ó lè.
Ẹ power tap ní, kí ló tẹ power tap?
Ẹ má pa ọmọ mi o.
Ẹ power tap náà, ẹ power tap. Tẹ́ bá tiẹ̀ fún one gift, ẹ power tap, ẹ power tap. Now a ti yanjú coroner inquest bẹ́ẹ̀. That is that about that. So ìyẹn ti yanjú on the 16. So ẹ jẹ́ ká move on sórí Dr. Seyi, Dr. Quack doctor, quack nurse.
Nurse quack.
Quack nurse. Èmi kọ́ mo pè é bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá ló pè é bẹ́ẹ̀ o.
Mr.
Nọ́ọ̀sì alábẹ́rẹ́ dìgbòlugi.
Lórí kíní York Daddy lẹ́yìn àárọ̀ yìí, nígbà tí York Daddy ń play nǹkan kan, Mama Mohbad sọ nǹkan kan pé òun pé lọ́ọ̀yà sọ yìí pé kọ́ má tí pé ó lóun ò mọ bí àwọn record Mohbad ṣe jáde, gbogbo àwọn new music ẹ̀ tó ṣe jáde. So ó dẹ̀ náwó lọ́ọ̀yà ní gbogbo ẹ̀ wà. So báwo ló ṣe jáde?
Live while walking down the street for maximum security. So thank you so very much.
We take further applications of
A day by 8 p.m. today.
But if you are not gullible, if you can think for yourself, you will not be used. How many days to coroner inquest? And someone now came out, or a few people now came out and telling the public that you need to be calling out the nurse, the police, and some other people. Please don't allow them to use you. You understand me? How many days to the coroner inquest? That is number one. Secondly, you see, these guys, they've reached the end, the dead end of the war. That is why they are calling out that you should be of help. And let me be honest with you, This is all mind game.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Mind game. What they are trying to do now is this. I will tell you for free right now.
We are 500, about 500 online.
They knew already that they've messed up with this justice.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
You understand me? But what they want to do now, that is why they have been blaming the government that the government is not going to give justice because they've committed a lot of error in this justice for Mohbad. And who is associate of
Níbo la ti commit error? Andy, I will need your attention right here. Andy, tó bá ń gbọ́ mi, máa bọ̀ bí báyìí, máa bọ̀ bí báyìí. O ní láti kọjá sí bí báyìí. Andy, níbo la ti commit error? Error dà níbẹ̀?
Baba to go to a station to go and demand for the address of the nurse? The lawyer was being paid 10 million. And I believe it's not only one lawyer in that chamber. There is a lot of lawyer in that chamber that they can as well go to the station. The question you need to ask yourself is this: why the lawyer are not going to station to go and ask the address of the nurse if it's not a mind game? And don't forget, this Sanshitu, it works for federal. It's not even the state. It works for federal. Federal of Nigeria Republic. You understand me?
Yorùbá.
Did they made their findings before this lawyer was being hired? Do you think this lawyer Shitu is going to work against the government? Because these people that they hired Shitu, they are the one now saying that you cannot fight with the government. This is all mind game in justice for Mohbad. I just pity the innocent boy at the age of 26 lost his life. That is my pity. You understand me? And they continue to play the mind game with a lot of people demanding for justice for Mohbad.
Andy, your attention needed. Your attention is needed. Andy, Andy, your attention is needed. Andy, Andy, Bobby by Andy. Kí ni gbogbo ilé tó ń sọ kiri yìí? Kí ló fa gbogbo ilé báyìí? Ṣé wọn náà ti fẹ́ yapa ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page yìí. Ẹ follow host. Ẹ máa follow host, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run. You follow the host, please. Follow, come out and just follow the host. Come out. We are more than 500 right here. Try and follow the host, please. Follow the host. I will follow you back. Follow the host, I'll follow you. Follow me and follow you. Tẹ́ bá follow me, màá follow yín. Follow me and follow you. Hello, ire.
Hello, ẹ káàsán sá, ṣé dáadáa lẹ wà?
Ẹ káàsán. Ẹ má ẹ má bínú àná.
Mo kí gbogbo ilé o, Mr. Lati. Oríkùnlé mo wà wọ̀ inú ẹ má bínú àná sá.
Àjọ máa bẹ̀rẹ̀ wa náà.
Ẹ má bínú àná. A ò lè ṣe ká má ṣera wa.
Ẹ̀yin náà ẹ má bínú. Bẹ́ẹ̀ ni.
Ṣé ti forgive me?
Ẹ̀mí náà forgive yín, ẹ ti lọ láéláé.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣeun. God bless you.
A máa a máa ibi tí ò dánú wa, a máa fi díra wọn náà ni.
Mo kí everybody. Bẹ́ẹ̀ni, bó ṣe ẹ̀kọ́ rí nìyẹn.
A máa fi díra wọn.
Èmi ṣe wà fún yín. But no shaking.
All right. Ẹ ṣé gan.
Na here we dey. We dey here.
Ẹ ṣé gan. All right.
Ẹ ṣeun sá.
Yeah.
Ah, ẹ̀dá ènìyàn.
Ẹ rí nǹkan tọ́lọ́run rí tó sọ pé inú òun bàjẹ́ láti dá ènìyàn ní àwòrán ara òun. Èèyàn kún fún ìkà, ìkà ní ènìyàn. Tí ẹ tó bá ti wá sọ́dọ̀ mi, màá dànù, màá pa. Tó bá ti go my own way. O kò bá má jẹ́ Mr. Andy, because mo rántí pé mo pè wọ́n lọ́jọ́ tó wọ́n àti Mr. York ń jà àtàǹparí ẹ̀ fún, I mean Daddy York ń jà àtàǹparí ẹ̀ fún wọn and all that. And I was also on your platform when he brought Chairman and tí wọ́n gbogbo wọn ń ta gbogbo ẹ̀bí òkètè náà, wọ́n ṣẹ̀ wá clear sí wa wípé game làwọn náà gbé wá, because Mr. Andy ló actually sọ pé èèyàn kan wà bí ìbáyìí tó lè ṣiṣẹ́ yẹn, ìyẹn chairman. Chairman náà dẹ̀ wípé òun lè ṣe o, ṣùgbọ́n tí what is the name of the lady, Queen Crutch?
Queen Crush Queen.
ò bá Sọ pé àwọn
Crush Queen, Crush Queen.
Àṣà máa gbé fúnra wọn bákan. Tí Crush Queen bá ti lè support àwọn, torí àwọn ò lè dá ṣe, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ gbà, ẹ̀yìn náà dẹ̀ fọwọ́ sí ẹni kan lọ bá Mr. Muiwa. And another day tí ó di pé wọ́n dissolve the platform tí gbogbo wọn ti ń operate on, we were not happy because we thought Mr. Muiwa like, what the heck, what are you doing? Though you are a family member, but you cannot take this decision on your own. But now this tí mo fi ti ara mi gbọ́, àbí kì í ṣe ẹjọ́ pọ̀ ohun Mr. Andy lè play?
Ah, ẹ gbọ́ tẹ́ èmi náà confirm ẹ̀, mo èmi náà ní ṣé mo kọ́kọ́ ní kí gbogbo èèyàn bá.
Bóyá kẹ́ tó tún play, mo fẹ́ stimulate the voice yẹn.
Alright.
Kí n lè mọ̀ páwọn ni.
Alright,
Because tó bá já wọn ni, Ọlọ́run gbọ́, máa pè padà.
Alright, ẹ jẹ́ n tún play.
Yes, sir.
Alright.
But if you are not gullible, if you can think for yourself, you will not be used. How many days to coroner inquest? And someone now came out, or a few people now came out and telling the public that you need to be calling out the nurse, the police, and some other people. Please don't allow them to use you. You understand me? How many days to the coroner inquest? That is number one. Secondly, you see, these guys, they've reached the end, the dead end of the war. That is why they are calling out that you should be of help. And let me be honest with you, this is all mind game. Mind game.
Ta ló ń play game yẹn?
What they are trying to do now is this. I will tell you for free right now.
What we trying to do, oya, tell us what we trying to do.
They knew already that they've messed up with this justice. You understand me?
How do we mess up?
But what they want to do now, that is why they have been blaming the government that the government is not going to give justice because they've committed a lot of error in this justice for Mohbad. And who is associate of Baba to go to a station to go and demand for the address of the nurse? The lawyer was being paid 10 million. And I believe it's not only one lawyer in that chamber. There is a lot of lawyer in that chamber that they can as well go to the station. The question you need to ask yourself is this: why the lawyer are not going to station to go and ask the address of the nurse if it's not a mind game? And don't forget, this Sanshitu, it works for federal. It's not even the state. It works for federal.
Voice ta lẹ̀ ń gbọ́ yẹ yín yàn?
Federal of Nigeria Republic.
Which voice is this?
You understand me? Do they made their findings before this lawyer was being hired? Do you think this lawyer Shitu is going to work against the government? Because these people that they hired Shitu, they are the one now saying that you cannot fight with the government. This is all mind game in justice for Mohbad. I just pity the innocent boy at the age of 26 that lost his life. That is my pity. You understand me? And they continue to Mind game with a lot of people demanding for justice for Mohbad.
Wàláì tàláì, ó fi logo ẹ̀ sí. I will tell you this for free. Ó fi logo ẹ̀ sí, wọn chrome, wọn chrome ohun ẹ̀, ó fi logo ẹ̀ sí.
Hello, sir.
Ẹ lóyèrè ṣe wà.
Ah, ó ṣe mí láàánú. Yorùbá burú lè dà, aburú léèyàn.
Ṣẹ́yìn náà ti rí.
Tí ìran kan bá wà tó yẹ kọ́lọ́run parẹ́, ẹjọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ Yorùbá bíi tèmi, ẹ má bínú. Màá fi Yorùbá lẹ̀. Kọ́kọ́kọ́ because tí ó dàbí pé àwa gangan ni problem. Yeah, because tẹ bá rí àwọn elédè ibòmíì, wọ́n ń ṣera wọn lọ́mọ ìyá sọmọ ìyá ni. Tó bá ti gbọ́ yín yẹn, wọ́n lọ nìyẹn. Tó bá ti gbọ́ tàwùsá, wọ́n lọ nìyẹn. Ṣùgbọ́n àwa yìí, àwa la ní máa jó lọ́wọ́ mò ń wọ ẹ̀yìn yẹn, àwa la ní lọ́wọ́. Tó bá máa fi wo ẹ̀yìn yẹn, o ò ní rí nobody. Now let's start. Mr. Andy, ṣé èmi la ṣẹ̀ṣẹ̀ ń pe nọ́ọ̀sì síta ni? It's today that we have been calling out the nurse. Since the day tí Mohbad kú la ti ń pariwo nurse. A pariwo nurse pé a ò rí fọ́tò ẹ̀. A pariwo nurse títí títí títí, ó tún tó time kan, àwọn kí lorúkọ ẹ̀, àwọn yẹn sọ pé àwọn Àrífá àti bọ̀bọ̀ tó lóun lọ rí fọ́tò tó lọ ń ṣò fún wọn pé ṣé fọ́tò nurse lélẹ̀ àbí kì í ṣe fọ́tò nurse lélẹ̀. Now, a ti pariwo nurse látìgbà tí ọmọdé yìí ti kú. Ìwọ tó jẹ́ Andy yìí náà, ó pẹ̀lú àwọn tó bá wa ń pariwo nurse. Crunchy Crunchy Queen, òun náà bá wa pariwo nurse. In fact, ṣe ni ohun wọn, that and voice, ó ń ring ní orí mi bí mo ṣe ń sọ̀rọ̀ ìmú wọn tí bó ṣe ń pariwo nurse. So why now? Ẹ sọ pé lọ́ọ̀yà ò lọ sí kò lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. How did you come to know that? Because bàbá Mohbad lọ sọ́dọ̀ ọlọ́pàá, wọ́n ní kó charge case sí court. Instead of the case to go to court, they divert it to another station. And yet, gbogbo wa la mọ̀ how Nigerian police are not willing to work with us, to work for this justice. They are trying every means to láti discredit gbogbo iṣẹ́ tí àwọn èèyàn ṣe. And for you, Mr. Andy, to say this, ah, ẹ sà, ojú gbà mí tí mi ìtẹ̀lé ló sà fún ẹ torí òtó mi ìrò bóyá o máa ju 54 years lọ, because that is my age. Tó bá dẹ̀ jù mí lọ, o ò lè gbà mí lábúrò. Mr. Andy, shame on you. What dead end are you talking about? I mean, na here we dey. We are not going anywhere. Nǹkan tí ẹ realize ni wípé justice for Mohbad, it is not for just this generation, it is lifetime thing. You know what? Because it is not only Mohbad we are fighting for, we were fighting for your children, also fighting for our own children. So àti reach dead end at all. Bí Olúwa ti bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, àwa la bẹ̀rẹ̀, àwa la máa rí parí ẹ̀. This justice is a must. It's a must because èmi èèyàn ló kú, ìjọba dẹ̀ ló tún wú dìde. And I love what Baba is doing every time to ma mention it, wípé ìjọba ló lọ wú dìde. Ìdí tẹ̀lé fi wú tẹ́ jẹ́ kókó ẹ̀ sùn sílẹ̀ lọ́jọ́ kẹsàn-án tẹ́ lọ wú yẹn. Ìdí yẹn a gbọ́dọ̀ mọ̀. Ẹ ti wú, ẹ ti wú nìyẹn. Let's just get on with this. You said it's a mind game. Maybe you are the one playing mind game now that ẹ ní kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gba information lọ́wọ́ àwọn èèyàn mọ́. Now that you don't know what is the next step, we are about to shock you. You will be shocked soon. Dàbí mo ṣe sọ fún yín, ẹ máa wà shocked soon. I need you to take a central sit back because ẹ fọwọ́ tún nǹkan ṣe, ẹ fi ẹsẹ̀ dàrú. Báwo lẹ ṣe ń fi ọwọ́ tún nǹkan ṣe tẹ́ ẹ fẹsẹ̀ dàrú? Àdúrà wa ni pé Olúwa, gbogbo ohun tí a ti fọwọ́ wa ṣe láyé, má jẹ́ ká fọwọ́ wa bàjẹ́. Bí Sandy, whosoever tó wà nínú caucus yín, ẹ ti fọwọ́ tún ṣe tẹ́lẹ̀. Right now, ẹ fọwọ́ dàrú nǹkan tẹ́ fún tẹ́ fi làágùn yín ṣe. Ẹ ti ná time, ẹ ti ná credit, ẹ ti ná everything sórí justice for Mohbad because it is not now not going your way, because you are not ìjọba bó ṣe wòye kẹ wọn ò fààyè gbà yín láti jọba sídìí ẹ. Ẹ fi pé wa ẹ máa dàrú.
Nísìnyí kẹ́ da gbogbo ẹnu Ọlọ́run orí yín, ó kú ẹ̀yìn, ó kú Ọlọ́run. Àdàbí tí kò bá ṣe pé wọ́n pa Mohbad ni, tó bá jẹ́ pé wọ́n pa Mohbad ni, tí gbogbo wa dẹ̀ ń ké lọ́sàn-án lóru, tí gbogbo àgbáyé ké wípé ọmọdé yìí ó deserve justice, tó bá jẹ́ ọmọ títí yín náà ni, bá ṣe máa dìde fún yín lélẹ̀. Mi ò gbàdúrà kẹ́ go through the pain anybody tó go through the losing a child, but for you to be now saying they are playing mind game, mind game, like ẹ̀yin ẹ̀ wọ́n ti lọ gbowó lọ́wọ́ ìjọba, àbí wọ́n ti gbowó lọ́wọ́ Sanwó-Olú, àbí wọ́n ti gbowó àwọn lọ́ọ̀yà yẹn sìn, wọ́n ṣiṣẹ́ fún Sanwó-Olú, wọ́n ṣiṣẹ́ fún àwa náà. Is that what you are trying to say? Ó yẹ kẹ́ receive petition ní orí yín tó pa láàrin tó nírun yẹn. Ẹ ti bí mi bínú mi ìdè kí máa kú èèyàn. Ẹ get life, ẹ lọ jókòó ọ̀fẹ́ jẹ poison. Ẹ yẹ fún ojúgbà mi sí fún yín. Ẹ fẹ́ da gbogbo ẹ̀rọ nísìnyí tí kò lọ ìyọ̀wé mọ́. Ọlọ́run á mú yín. Tí ènìyàn bá mú yín, Ọlọ́run á mú yín. Gbogbo yín tí ẹ ń fi ẹsẹ̀ da gbogbo justice irú, tí ẹ ń jí láàárọ̀, tẹ́ ẹ mu omi, tẹ́ tẹ́ orí sí abẹ́ ọ̀run, gbogbo èyí tọ́lọ́run dá tẹ́ fẹ́ dàrú, tí ẹ ń tiraka wípé ọmọdé yìí ò ní gba ìdájọ́, mo gbàdúrà, ọjọ́ ayọ̀ títí yín, ẹ̀ní rẹ̀ ní ké fún yín, ẹ̀ní rẹ̀ ní ké fún yín o, ẹ̀ní rẹ̀ ní yọ̀ fún yín nínú ìdílé yín. Gbogbo yín tẹ́ fẹ́ kí justice yìí kó wá sí ìmúṣẹ, Ọlọ́run á mú yín, Ọlọ́run á mú yín. Adàbí àdẹ̀wà dà, torí wọ́n ní Yorùbá máa ní kò sí ògùn kan, kò sí èpè kan láyé yìí tó jà tó àdàbí. Àdàbí àdá fún yín o. Gbogbo ẹ̀yin ẹ̀dá ènìyàn tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe yìí, àdàbí àdá. Àwọn ọmọ tí yín náà dẹ̀ ní, ẹ má gbàgbé, orí ilẹ̀ ni wọ́n ń rìn. Ẹ gbàdúrà káwọn ọmọ yín má rìn nínú òkùnkùn. Ó dàbọ̀ sá.
Ẹ ṣe. Now, ẹ̀yin panelists tó gbá ski.
Yeah, bọ́dá láti, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. Mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ilé náà ẹ káàárọ̀. Then ẹ jọ, ẹ bá power tap, ẹ follow host yìí, ẹ follow over 500 people, ẹ power tap, ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí bọ̀dá láti, lórí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ kó yà yín lẹ́nu púpọ̀. Ṣé mo wí pé àwọn anti-justice wọ́n sọ statement kan, wọ́n ní àwọn plant àwọn anti-justice kọ̀ọ̀kan sáàárín yín wípé kán lè máa fáwọn ní information bó ṣe ń lọ. Ẹ get, wọ́n ní àwọn fún wọn, àwọn fi wọ́n sí àárín yín. So if you now see anybody tó ti ń support justice tẹ́lẹ̀ tó ń jáde nísìn tó ń sọ otherwise, then we should be wise enough láti mọ̀ wípé anti-justice ni wọ́n, wọ́n kàn wá fi wá bojú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Now they are coming out, now they are coming out. So a ti ń identify yín nísìn. Ẹni tó bá mọ̀ wá wù kó máa wù lọ, ẹni tí ó bá dẹ̀ mọ̀ wù kó máa wù mọ́. Ẹ get? So we should not ṣe rí. Mo fẹ́ pe àkíyèsí yín. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé mo fẹ́ kí mummy kan mi ẹ̀ Tinú Adé mi bẹ́ Erelu. Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí reason ọ̀rọ̀ tẹ máa ń sọ. Tẹ bá ti call, wọ́n máa ń bá yín sọ̀rọ̀, wọ́n máa ń sọ fún yín pé ẹ láti mọ àwọn tiẹ̀, àwọn tó ń tẹ̀lé ẹ gan, try láti mọ̀ wọ́n. Mo ṣẹ̀ṣẹ̀ rí reason sọ̀rọ̀ tó ń sọ. Nǹkan tágbàlagbà bá jókòó tó bá rí anyway, ọmọ kékeré mi lè gun mask kó má rí. Ẹ get? Ẹ ráwọn nǹkan tó ń fojú wọn báyìí ni. Ẹ ráwọn ẹni tá a pè lọ́rẹ̀ẹ́, àṣé bàbá kìnìún gidi ni wọ́n tó ń fojú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí ni. So don't be too surprised. Ṣe rí, justice yìí is a must. Don't be surprised. Àwọn tó tún súnmọ́ yín míì tún ṣe máa jáde o. Wọ́n tún ṣe máa jáde tó tún máa tẹ́ tún máa wòye pé àá onílé, ṣé wọn náà wà láàrin wọn ni? Ẹ get? So we are fully prepared for them. We are not shocked by whatsoever anybody ò bá máa la stinking mouth ẹ̀yẹn láti máa sọ. We are fully prepared. This justice we want and this justice we shall get by God's grace.
Thank you.
Thank you. Let's keep our tapping, everybody.
Hello.
Láti sinẹ́.
Yeah.
Yeah, mo fẹ́ sáré chip in kankan. Màá dẹ̀ fún yín this one for free. Tí Andy náà ṣe máa ń sọ. Ẹ lọ ẹ ṣe findings ní dáadáa. Owó tí Andy dá sí GoFundMe is £1.
Hello.
£1 ló dá síbẹ̀. £1. Mo fún yín níṣẹ́ yẹn ṣe. Ẹ bèrè lọ́wọ́ àwọn gùrẹ́sì, wọn á sọ fún yín iye tó dá nìyẹn.
£1.
Bọ̀bọ̀ mo fún yín, I give it to you for free. £1 ló fi sínú GoFundMe yẹn.
One ṣé 1 million, 1 million?
1 million kẹ, £1. Ṣebí UK ló wà? Ṣebí pounds lọ́nà UK?
Ẹ.
Ah, eye tó ẹ bèrè lọ́wọ́ àwọn gùrẹ́sì, wọn á sọ fún yín.
Kàkà bẹ́ẹ̀ mi ní fi síbẹ̀, kàkà bẹ́ẹ̀ mi ní fi síbẹ̀ rárá.
Ẹ máa gbọ́, òun gbọ́ fúnra ẹ sọ, ó lóun ti fi £1 sínú GoFundMe kóun fi tẹ̀sán ẹ̀, ó dẹ̀ pa ó nǹkan tó sọ, ó sọ jáde, everybody ló gbọ́.
£1.
Ó ti yẹ yín. Ah, àní ẹ bèrè lọ́wọ́ àwọn gùrẹ́sì sẹ̀, nǹkan tí mo sọ fún yín ni.
Gbogbo wọn, gbogbo àwọn tó dẹ̀ sọ £1 náà ní ìdí accountability. Anyway, ẹ jẹ́ ń ṣì rí ná tí bá rí Andy sójú mò ń wà Andy.
All right.
All right. Now, mọ́mí Bukky, iṣẹ́ ti sọ̀rọ̀, àǹtí Bukky.
Ti sọ̀rọ̀ darí bọ̀dá láti.
And Ayọ̀mí, ó yá, Àdùfẹ́ Àdè, Àdùfẹ́ Ayọ̀mí.
Ẹ káàárọ̀ sà.
Báwo ni?
A kó ojúmọ́, adẹ̀kú ètò, a kó àtàrọ̀. Tẹ́ bá rántí ọjọ́ kan tí mọ́mí kékàdé pè.
TK Kenny.
Tó sọ fún yín ní pé mọ́mí kékàdé ní pé ká ẹ ṣọ́ra fún àwọn kọ̀ọ̀kan bọ̀.
TB Kenny.
Mo dẹ̀ láìkí ìwé èèyàn tẹ́ jẹ́. Wọ́n máa ń pòwe kan, wọ́n ní tójú bá farabalẹ̀, ó máa rí mú. Bójú yìí ṣe farabalẹ̀ tó, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀ ṣì wà wò, ẹ padà ń rí àwọn imú yẹn, because àwọn tó ti mọ nǹkan yẹn ń gbà yẹn, tó bá sọ fún yín, ẹ nígbà mo mọ̀ ní mo mọ ẹni tí mo ní, ẹ máa ní ká dákẹ́ ni pé kò rí bẹ́ẹ̀. Kí nìkan tó dẹ̀ fà tó fi rí bẹ́ẹ̀ ni wípé ọkàn tí yín mọ́, ọkàn yín clean, inú yín mọ́. Èmi pásánà bí mo ṣe wà yìí, kó tó di pé màmá tẹ̀lé èèyàn kan lẹ́yìn pé ẹni yìí mo fẹ́ máa tẹ̀lé, mo máa ṣọ dáadáa. Àmì ara yẹn dẹ̀ máa sọ̀rọ̀ fún mi débi pé tó máa sọ̀rọ̀ sí tó ó lójú platform tí máa ń lọ. Tí bá lọ bìkan tí mo rí pé ní yìí ìṣesí ẹ̀ kò bá tèmi mu, màá yà kú mbẹ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́
Ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run, dúró Ayọ̀mí, má bínú àbúrò mi. Mo fẹ́ gbéṣẹ́ fún ẹ̀yin panelist àtẹ̀yin tẹ́ máa ń lọ káàkiri. Ẹ bá mi, ẹ jẹ́ mo need láti observe owó ní kókó. Owó ní kókó need láti observe. Ẹ máa observe owó ní kókó láti òní yìí lọ, because mi ò understand owó ní kókó mọ́. Tẹ́ bá ní kẹ́ máa lọ wájú báyìí, owó ní kókó á máa fà nǹkan sẹ́yìn. Mi ò tí ì understand òun náà.
Bá ti débi, ẹ jẹ́ ká call ẹ̀ out.
Ó ti wá bí lónìí ta fẹ́ move wájú, tó dẹ̀ tún sọ̀rọ̀ ló bínú bọ́lẹ̀ lọ. Ẹ jọ, ẹ mo gbéṣẹ́ ẹ lé lọ́wọ́, ẹ máa bá mi observe owó ní kókó. Ó ní láti observe. Mo máa yẹra fóun gan, máa yẹra fún téèyàn bá ti lè wà straight forward. Ó fẹ́ give submission bíbá, òun lọ́bì, òun lọ kọ́ní kọ́ní, òun lọ kọ̀lọ̀ kọ̀lọ̀, kó o lè gbọ́ ni mo ṣe ń sọ fún ẹ.
He doesn't belong here.
Because mi ò understand owó ní kókó, mi ò understand ẹ.
Àwọn ní kókó wà bí ẹ jẹ́ kó wá sókè.
Mi ò mo dún kó lè gbọ́ náà mo ṣe ń sọ lójú ẹ̀, because èmi ò ń já nǹkan náà. Tó bá máa jọ́ ṣàká, kó jọ́ ṣàká. Tó bá máa jọ́ ṣoko, kó jọ́ ṣoko. A mú ọ̀rọ̀ ẹ́dítà Andy olóòfẹ́ kí n bá Andy jà. Ṣé mo ní mo fẹ́ lọ bá Andy jà ni? Wọ́n send gbogbo nǹkan tó send sí mi ni mò ń play. Ìtí ò dá ń bẹ̀, mi ò tiẹ̀ wá mọ̀ pé mi ò count ọ̀rọ̀ Andy yìí kún tí ó wà sáwọn ẹ̀yìn audience tẹ́ ẹ sọ pé kí n tuntun play mo wá òkà lèmi náà ṣẹ̀ wá gbọ́, because mi ò ní ní issue pẹ̀lú Andy. Andy ò ní issue pẹ̀lú mi. Tó bá sọ pé kí n ṣe nǹkan tí n bá ṣe, ìyẹn ò mean, ìyẹn ò tí ì become wípé afẹ́jọ́ta onílé. Jọjẹ́ ń gbówó ní kókó wọlé, màá gbé padà wọlé padà, brother mi, kó wá ṣàlàyé ara ẹ̀ ń bì báyìí. Ah, jọ ojú ogun láwa o, èrò ọjà paramọ́ ni o. Owó ní kókó.
Bọ́lá àti ṣẹ́rí statement tẹ̀sán yẹn, Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún yín.
Mi ò understand ẹ mọ́, so mo dẹ̀ máa yẹra fún ẹni òun mo sọ.
Ó dá bẹ́ẹ̀ ti sọ yẹn, kò dùn mí, kò dẹ̀ bí mi nú, bóyá yẹ ká gbàlagbà yìí sọ nìyẹn. Ṣùgbọ́n kankan mo fẹ́ kí everybody mọ̀ lónìí pé èmi owó ni kókó, tó bá ṣe pé ní ẹnikẹ́ni bá plant mi síbí báyìí.
Ọ mi ò ní wọ́n plant ẹ, má get me wrong, má get me wrong. Mi ò sọ. Níbo ló ti gbọ́ pé wọ́n plant ẹ? Ṣé mo sọ pé wọ́n plant ẹ? I said I did not understand you anymore. Why tó fi sọ pé wọ́n plant ẹ? Ta ló mẹ́ sọ wọ́n á plant wọ́n lájọjọ́? Mi ò ti ní mú ẹ dànù.
Ṣé wọ́n lè dé mi? Wọ́n lè dé mi dúró? Ìwọ òwò 13 ò tó dá mi dúró.
Ṣe rí, bóyá ọ̀rọ̀ sísọ mi ti pọ̀ jù, bóyá mi ò jẹ́ káwọn èèyàn understand mi, ẹ̀ máa kọ́ṣà mi bọ̀, kò rí bẹ́ẹ̀ sísọ yẹn. Ọlọ́ọ̀bà mi, ẹlẹ́dàá mi rí, ẹlẹ́dàá Mohbad ò rí, wàláhì kò rí bẹ́ẹ̀, ọlọ́ọ̀ kò rí bẹ́ẹ̀.
A fẹ́ sọ̀rọ̀ ádì bíbá mi ò bá ń dìjà, ó dẹ̀ ní kí n lọ bá ń dì sọ̀rọ̀ lẹ́yìn.
Mr. Owó ni kókó, kí ló dé náà?
Báwo ló ṣe máa ní kí n lọ bá ń dì sọ̀rọ̀ lẹ́yìn fún kí ni?
Ọ̀tọ̀ ní kéèyàn máa sọ̀rọ̀ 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 kó rántí ẹni tó mọ̀ gbọ́ náà. Tó bá sọ̀rọ̀, you are always on the defensive. Ṣé ní àti wọn àbí?
Thanks for watching, guys. A live update from the coroner inquest today. My beautiful people. Make una come chook mouth. Wetin be una take, wetin una see about this very coroner of today. And make una do well to share this video. Na the only way una go fit support this brand be this. See you guys in my next upload. Bye for now.